Láìpẹ́ ọjọ́ yìí, òun ni mo rí èèyàn kan ṣáà ṣe àlàáfíà fún lé o, mìíràn ní àlàáfíà fẹ́ni tí ń bọ̀. Wọ́n bá wọlé wá wẹ́rẹ́, ó sì wàá bá mi nulẹ̀. Ẹ̀yin ni Olúwawo Adífálà? Mo ní bẹ́ẹ̀ ni. Ọlọ́run ti rí bẹ́ẹ̀. Àti ìlú Ọ̀ṣun lòun ti wá. Ẹ jókòó. Ìlú wo lọ́ṣun? Ó dákọ̀ ọbẹ̀. Ó ní ní Kírun. Ẹ jókòó. Àwọn èèyàn mi wà ńbẹ̀. Ó ní kọ́dà ọmọ kékeré ni ló mú òun débi láti títí nígbà tóun lóun béèrè Olúwawo Adífálà. Mo ní ẹ̀ àwa náà kọ́, iṣẹ́ Elédùmarè ni. Tó ó bá wọlé, ó jókòó lẹ̀. Èmi bá fẹ́ máa sí fún apẹ̀tọ̀, kí ni mo lè ṣe fún yín o? Ó ní àà kí n padé pé èyí kò ń bá wa. Kí ni mo wá lè ṣe fún yín o? Kí ni lè bá wa o? Òun mú ọ̀rọ̀ aná Muhammad wá ní àà. Ọkùnrin yìí á fẹ́ tẹ́ báyìí. Ní má sàn gbé ní tí gbogbo ẹ̀ láfárá láfárá dalẹ̀, ó ti délé wa. Ó lóun tọpasẹ̀ rẹ̀ mi dé family house wa fún gẹ́gẹ́ mo ṣe fi ṣàpèjúwe pé ọmọ ilé kòǹgbárí ni mí ládàǹgbá kankan. Àwọn òun débẹ̀, òun rà àwọn èèyàn tí wọ́n ń kírun. Òun wá béèrè wọn, òun béèrè mi lọ́wọ́ wọn wá ní à irun mọ̀lẹ́ láàrin wa nù kò bá wa gbélé yìí. Ó ti kó lóko alápá ní ń gbé. Wọ́n á béèrè pé sẹ́ni yẹn ń kírun wọn. À inú family wa o. Ọ̀kan náà mọ̀sọ̀kọ àríwá nù kírun kẹ̀. Bẹ́ẹ̀ fi wájú ẹ̀ lélẹ̀ ní túláàsì yọ̀fẹ́ lana. Ó ní náà lòun wá mú ẹ̀sìn tọ̀ mí wá. Wọ́n á ti jọ ké gbogbo atátántótó àti àtiwíyà sáwù ẹnu rẹ̀ tán. Àáfàá ó ní kí ló kọ yín? Ó dákọ ara ẹ̀. Ìlú wo lẹ́lẹ́ ti wá lẹ́ẹ̀kan? Sọmọ ìlú Ọ̀ṣun gangan ní àbí ẹ̀kan ń gbé bẹ́ẹ̀? Ọlọ́mọ Ọ̀ṣun gangan lòun. Ọ̀dà. Bó ti jọmọ Ọ̀ṣun níyàn. Ǹjẹ́ mo lè mọ agboolé yín bẹ̀? Ó wá dákọ agboolé wọn. Ó jẹ́ ibi tí mo mọ̀, tèmi ti gbé bẹ́ẹ̀ tí mo kiri ẹ̀kọ́ kiri ẹ̀kọ́. Ẹ̀kọ́ iléèwé náà. Ọmọ ìlú wo ni màmá yín? Ọlọ́mọ Arágbìjì mọ̀ràn. Ọ̀nà yóò jìnnà síra yín náà. Àti Kírun àti Rágbìjì ọ̀kan náà ni. Mo sì máa ń yan díẹ̀ díẹ̀ mẹ́ o. Kí ló kọ agboolé yín bẹ́ẹ̀ náà? Ṣé ò sí? Àá ẹ̀bẹ̀ yìí náà mo ti kọ́kọ́ sọ síwájú pé ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín. Síbẹ̀ sáfẹ́ wẹ̀ mí sí Mùsùlùmí ni. Ó ní kò lè. Lọ́wọ́ kan ẹbí ti dáhùn àwọn ìbéèrè tèmi ń béèrè lọ́wọ́ yín. Lọ́wọ́ kan kàǹkàn tẹ́ ẹ mú lọ́wọ́ àtomi ń tara wẹ̀. Nísìn èmi náà ti di Mùsùlùmí nù. Àmì dáhùn béèrè. Ó ní ó yá kí n béèrè. Báyẹ̀ sóko agboolé màmá yín bẹ́ẹ̀ torí mo mọ gbogbo bẹ́ẹ̀ dáadáa. Mo ń kiri ẹ̀kọ́ débẹ̀. Nígbà tí mo ń gbé kírun, mo kiri ẹ̀kọ́ débẹ̀ dáadáa. Ọ̀ní ó dákọ̀ agboolé wọn náà ń bẹ̀. Wọ́n ní sọ́rí gbogbo àwọn ibi tẹ́ ẹ dákọ̀ yìí. Bàbá kan wà ń bẹ̀, babaláwo ni, báyìí báyìí ní ń jẹ́. Wọ́n láwọn fámìlì wọn náà ni. Àwọn ni wọ́n ti kú nu ẹ̀sìn rere torí ẹ̀sìn àánú ló pè fúnra rẹ̀. Wọ́n ní wọ́n kú nu ẹ̀sìn rere. Òun nìkan lòun ṣẹ̀ṣẹ̀ yọ kú tóun já fa pé kọ́dà dádì wọn tí wọn ò kí tí wọ́n ń kírun ló jẹ́ kóun náà máa kírun kéèké kó wọ́n sì gbá tara wọn torí ẹ̀sìn tí wọ́n ń sìn wọn. Bẹ́ẹ̀ lọ sọ tìyẹ́, ó ní màmá òun pẹ̀lú àbúrò wọn ọkùnrin ni wọ́n tún jẹ́ mùsùlùmí nínú ìdílé màmá òun náà. Aláwo, ẹlẹ́bọ, ológun, àwọn eléégún kankan, gbogbo àwọn ẹ̀sìn báwọn wọn ni wọ́n sàn ṣe ń bẹ̀ sá. Tẹ́ẹ̀sì ti rí gbogbo wọn wẹ̀ sínú mùsùlùmí kẹ́ tó mọ bọ̀ àdọ̀ mi. Ọláwọn èèyàn inú ẹni kíní kan ẹ̀kọ́ kíní kan tí wọ́n ò ní ṣègbè náà ni àwọn èèyàn fẹ́ kú sí ni. Àwọn èèyàn wọn ò lọ́rọ̀ gbọ́, wọn gbọ́rọ̀ sáwọn lẹ́nu. Ẹranko ilé náà ní sí máa fojú dọdẹ tó ń pòwe. Kí ni alẹ́ mú wá fún mi? Ọlálùkùrá ní alápọ̀nlé, ó tún fàpọ̀nlé sí nídìrín. Wọ́n wá bí mo ní ìlú bo ni ẹ ti mú ànábì wá, ẹ̀sìn rẹ̀ àti ìwé tí ẹ gbé lọ́wọ́ yìí tẹ́ ń sí wọ́lẹ́tì tẹ́ ń pàdé. Ó ní láti ilẹ̀ Mọ́kà, ó tún fi ilẹ̀ mímọ́ kún. Wọ́n ní nílẹ̀ Saudi Arabia, ó ní bẹ́ẹ̀ ni. Tọ́ irú bí n ṣe ń béèrè lọ́wọ́ yín tẹ́ ń fọwọ́ gbáyà pé ọmọ agboolé bíi báyìí ní, ọmọ agboolé bíi báyìí ní. Ẹ dákun, ṣé kí ló kọ agboolé yín nílùú ibi tẹ́ ti gba ẹ̀sìn burúkú yìí wá? Ó ní àwùsù bìlà ẹ̀sìn burúkú bò ó yẹ kẹ́ ẹ sọ agboolé ní pé nílùú yín ní Mọ́kà lọ́hùn o, bóyá fámìlì yín àwọn bàbá yín nílé ńbẹ̀ pé agboolé bíi báyìí nílé wa lọ́hùn, àbí kó jẹ́ pé màmá yín tó náà jẹ́ pé òun nìkan ní kírun àtàbúrò rẹ̀ ọkùnrin. So kí ló kọ agboolé titi wọn náà? Gba agboolé ìyá wa báyìí ní jẹ́, agboolé bàbá wa báyìí ní jẹ́ ní Saudi Arabia tàbí ní Umura ni òbí kìíní kọ́dà Dubai ńlẹ̀ ńlẹ̀ ńbẹ̀ mọ́ mọ̀ pé ẹ̀ lè ló kọ́ lé bàbá yín kankan bẹ́ẹ̀ àti ìyá yín. Wọ́n làwọn ò ló kọ́ lé ńbẹ̀. Àjẹpẹ́ àwọn tó bí yín ti fa bẹ́ẹ̀ jóná ni. Àwọn méjèèjì tẹ́ bẹ́sìn lọ́wọ́ wọn, àìgbádùn ń dà wọ́n láàmú. Wọ́n sì ń kó yín sínú, wọ́n ń kó yín lánàá ọ̀gbẹ́. Ẹ bá ti wá fẹ̀sìn yín rárá fi mọ́ ń bí ìgboro kírun àbí ń bolẹ̀ lẹ́ ń gbé. Ẹ lè bá dọ́dọ̀ mi yàn, tèmi rò pé ẹ fẹ́ dá fani tẹ́ wá bá tàdí tàdí wá bá mi yàn. Ọmọ àlè gidi original ni yín o, àtàwọn tó bí yín. Tẹ́rí àyín àti bàbá yín original ọmọ àlè pọ́nbélé hánhán ni wọ́n. Bọ́tì Adéwálé àwọn ọ̀sọ́ báyìí pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe rí ni àwọn tí wọ́n júwe mi fún yín wọn ò súnmọ́ mi tó, wọn kàn ń gbókèrè gbóhùn mi ni. Ọmọ àlè ni wọ́n ti ṣòfò bẹ́ẹ̀ tí ń wò wọ́n o. Èpè àti àwọn ìyá yín àti bàbá yín ti burú. Bí ẹ bá ṣe ń pé bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ lo agboolé ẹ̀ ní ààyè kankan. Ẹ̀kẹ́ amẹ́sìn rẹ̀ bọ̀ abẹ́mi yàn. Kémi náà máa yẹn ṣe èmi ẹ̀ mọ̀ wọ́rí, èmi ò lè yẹ hànà bíi tiyún ẹ̀ hànà mùsù.
Mi ò lè ya ọ̀nà mùsùlùmí tiyín o. Àwé nítọ̀ ń gbọ̀n ńgbà tí ń béèrè gbogbo nǹkan lọ́wọ́ ẹ̀. Mo wá ní nínú àwọn tó gbé lọ́wọ́ yìí, ṣé gbogbo ọ̀rọ̀ tí ó máa sọ nísìn bí sí ń sí wọ́lẹ̀tì tí ń fi ń bá mi sọ̀rọ̀ látẹ̀kan, só lè pa wọ́lẹ̀tì wọn? Orí Kùránì gbùngbùn kan báyìí ló mú lọ́wọ́ lọ́yọ́ jáde nínú àpò tí wọ́n máa ń wọ́lẹ̀tì ẹ̀. Mo ní só lè ó lè pa nǹkan ní òde kó jáde ọmọ fèsì ara wa pẹ̀lú ọ̀rọ̀ sísọ. Ó nínú ẹ̀ lòun ti máa mú ọ̀rọ̀ mo ní nínú ìwé ẹ̀ dá ọpọlọ ní àfa pé kẹ́ ẹ lè dá ọ̀rọ̀ tiyín mú jáde, ẹ̀ dá ọpọlọ kankan ní, ẹ̀yin ò lè wí kankan látọpọlọ tiyín àfi kẹ́ ẹ tí wọ́lẹ̀tì òfò ranù tẹ́ ń gbé kì tẹ́ ń ju àpò. Ọ̀dà o, ẹ jẹ́ kí mi yín kájọ tẹ̀síwájú díẹ̀ o. Wọ́n á ń sí àwọn tíra kọ̀ọ̀kan fún kì í ṣe inú Àlùkùránì ló wà. Mo ní ọjà bẹ̀rẹ̀ níbi tíra kọ́ ìdàtú. Ni wọ́n ń lé àwọn àyà kọ̀ọ̀kan fún mẹ́ kí kọ́ máa wí. Bí bá ti ń wí gbólóhùn méjì kó sì máa bá wa tú sí Yorùbá. Ẹ wo àlejò wọlé bá wa mẹ́, mo ní wọ́n wọlé jókòó, wọ́n bá wa, kálukú náà ń wo ẹnu àwa méjèèjì. Ẹnu wèrè padà wẹ́rú, ẹnu rẹ̀ padà ó ṣe wọ̀ ń gbẹ ni. Tíra méjì péré mo sì ń béèrè o, àwọn aráàfin méjì péré kò rí tú sí Yorùbá. Ó sì máa tú, kò fẹ́ gbé jáde, èmi wá ń bá a là mọ́lẹ̀. Mo bá ọ̀rọ̀ rẹ̀ débi pé kódà nǹkan tí mo kàn rí dé kọ̀kọ́ já pé ó ní kí n dákun pé mo làwọn ti lè fún sáré yàn. Òun fẹ́ tọ̀, mo wá júwe iléèwẹ̀ ni. Yóò máa wá lọ, mo tó wá pè padà mo ti dẹnu ọ̀nà. Àfa ò ní àwọn èyí tọ̀ báwọn lásán yàn yẹn. Àwa máa ń gbàgbé lọ ní tọ́lá wo tán tábà tábà tọ̀ tán níbi ẹ̀sìn tiwa, ẹ̀sìn mímọ́ ni tiwa. Àbá kúnlẹ̀ bọ̀ ọ̀sà, á sì pàṣẹ ṣẹ̀ sí gbogbo ẹ̀. Tẹ́mọ̀ pálíwà lérí ibú tẹ̀yìn lẹ́sẹ̀ ń ṣeun. Àwa làwa ti kọ́kọ́ dá alẹ̀. Torí òòṣà tiwa ò fara gbàdọ̀tí, kò wọn ò fara mọ́ kéèyàn mọ́ mọ́ kéèyàn wà nínú ẹ̀gbin. Ìdínú táwa tún fi tábà bàbá tọ̀ lásán láì tẹ̀ lọ lè sùn àbí kí ló kù. Ẹ fún un láàgì máa gé nẹ̀ nígbà tẹ́ ẹ béèrè tẹ́ ẹ kàn sí ń lọ sẹ́kàn tó ẹ jù kínní ni ẹ jù sínú ṣòkòtò bẹ́ẹ̀ náà ni. Àwọn tó jòkó lè bá bú ẹ̀rìn. Jagunlabi ọ̀rẹ́ kọ̀ọ̀tọ̀ kò sì kán ọ̀rá gbàgbé kalẹ̀ síbi wọ́n gbé sí replacement ń ta. Nígbà mo lè díẹ̀ tí mi ò rí, mo lè gbàgbé wọlé. Àwọn afá yìí wá dá ọ̀nà mo lè wá mérí lé báyìí àárí àràfà kọ̀ọ̀kan dòní mi ti ń sọ̀rọ̀ yìí. Yóò mọ̀ lè jíṣẹ́ fún wọn níbi tí wọ́n ti rán wọn nígbà ẹni tẹ́ni kò wọ́n lè báyìí. Àwọn eléyìí kọjá pé èèyàn máa fẹ̀sìn kan bóbó wọn. Tẹ́ bá gbọ́n tí ń béèrè lọ́wọ́ wọn nínú tíra lásán, nígbà tó yọ tó ní tó ń bá parí tinú tíra tán, ó tún kọ́ bọnú Àlùkùránì tó ń gbé lọ́wọ́ yìí. Òun tó máa kọ́ bọnú ẹ̀ láti máa béèrè àwọn ọ̀rọ̀ tóun tó máa fọ́ sí wẹ́wẹ́ lédè Yorùbá. Ìlérò pé wọ́n bá rán rú ẹ̀ sọ́dọ̀ mi, olùkọ́ yẹ kò tiẹ̀ ní bá wọn wá ń jọ́ mi. Dèpòdépò pò nìkan wá dojú kọ mi. Ẹ bá ti pọ́ láyà òsì wá fèsì mi oníwọ̀ mẹ́sìn ànábì wa, ànábì màdáràn. À ń ṣe sàlàsàlà bígbà tí ẹ̀jẹ̀ nǹkan, àní ti dákọ̀ ànábì yẹn, wọ́n máa ṣe sàlàsàlà bígbà tí ẹ̀jẹ̀ nǹkan lára rẹ̀, eyín burú ni. Ẹ mọ ibi tó yẹ kẹ́ ẹ dá lálàsẹ̀ yín gbà ni. Mo rí bí mo ní ọ̀rọ̀ díẹ̀ kọ̀ọ̀kan dára dúró mọ́ tó fi gbàgé kalẹ̀ síta. Ẹ̀mí mọ́ lọ lè gbé nǹkan mi wọlé. Torí mi ò mọ ibi tó dá gbàdùn ni. Náà ní jíṣẹ́ fún bàbá wa wọlé ńgbà mo dé bàdàn. Bàbá náà ti rẹ́rìn yóò gbé. Ẹ̀yìn ẹ̀wò yẹn níyàn mi tó ti lóun wá mi wá. Nítorí ọ̀nà àánú tí wọ́n rìn, ọ̀nà òfò, ọ̀nà rédèrèdè. Mo kí yín bàbá mi òrìṣàlẹ̀ kan, mo ń rọ́wọ́ yín bẹ́ẹ̀ tí ń wọlé. Ojú òní tiwa. Tó mo kí gbogbo wa o pé ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọyè bọ́ ṣiṣẹ́. Ògbó atọ́ àsúrèsẹ̀ ìwòrìwò fún mo kí yín.